Tí mo rí update ẹ̀, mo pè sáàkíyèsí, mo ní Yẹ̀sàlúnákà, ò ní láti máa kọlu gbogbo àwọn àfa yìí, ò ní ìdẹ̀. Mo pè é, mo bá sọ. Nígbà tó máa jáde, ó attack mi straight ni. Mo dẹ̀ pè sáàkíyèsí, mo ní Yẹ̀sàlúnákà, mi fẹ́ kí eré máa ṣẹlẹ̀. Ìyẹn lọ. Ẹ̀kejì, àsìkò kan tí ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ láàrin òun àti Yusuf Adépọ̀jù. Àkọ́kọ́, kò sí nǹkan tó dèmi àti Yusuf Adépọ̀jù pọ̀. Ọ̀rọ̀ ẹ̀ náà ló kọ́kọ́ dèmi àti ẹ̀ pọ̀. Ọ̀rọ̀ ẹ̀ ló kọ́kọ́ dèmi àti ẹ̀ pọ̀. Mo ti ẹ̀ ló mo ti rí ẹ̀ náà, mo rí ẹ̀. What do you need? Kí ló fẹ́? Wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh. Kí ló fẹ́? Mo ti rí pé o ti wọlé, má worry, I'm coming. I'm coming. I saw you, don't worry. I saw you. You know I have camera with me. I saw you on camera. So that ọ̀rọ̀ yẹn ló kọ́kọ́ dẹ́ èmi àti bọ̀bọ̀ Yusuf yẹn pọ̀. Tẹ́ẹ̀mù kan tọ́lọ̀ kan wá ṣẹlẹ̀ nígbà kan tó ní issue pẹ̀lú àwọn Yusuf. Normally, àwa ń ṣe ohun tá à ń ṣe lórí social media. Ó torí pé mo pójú sọ̀rọ̀ yẹn mọ́rọ̀ lénìí ló fẹ́ kí n sọ o. Àwa ń ṣe ohun tá à ń ṣe láti máa fi defend òdodo. Ó gbéṣẹ́ fún mi, mò ń ṣe torí Ọlọ́run, mò ń ṣe torí ọgbà Americas. Mo wá rí i pé wọ́n fọpọlọ ẹ̀ ṣeré pé àwọn tó ń sọ̀rọ̀ lórí social media, àwọn ni wọ́n ń dákun. Nígbà tó máa ṣe fídíò nígbà yẹn, fẹ́ni tó bá rántí, ó jáde, ó attack mi pé òun ò rán mi iṣẹ́ o, kí n má sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ òun o, kinní kan kinní kan. Wọ́n gbé fídíò yẹn, wọ́n àwọn èèyàn wọ́n fi bully mi. Gbà yẹn ni mo ṣe update pé mo fẹ́ sọ̀rọ̀. Mo tún padà pardon ọ̀rọ̀ yẹn, mi ò sọ̀rọ̀. Ìyẹn jẹ́ lẹ́ẹ̀kejì. Ẹlẹ́ẹ̀kẹta, àwọn ọ̀rọ̀ kan tún ṣẹlẹ̀ láwọn àsìkò kan. Ó tún tan kámẹ́rà, ó tún sọ̀rọ̀ sí mi. Mo tún pè nígbà tó parí program, mo ní Yẹ̀sàlúnákà, tọ́rọ̀ bá ń ṣẹlẹ̀ lórí social media, mi ò ń ṣe ní àrífín ẹ̀, igi mú jìnnà sórí. Tí ó bá ṣe kébé àjọ ń ṣe dìfáwò fún ọgbà Americas. Ah, Yẹ̀sàlúnákà, mo sọ ọ́nù program tó ń ṣe lánàá, gbogbo nǹkan lọ́lọ́run ní kí n fi jù, gbogbo nǹkan tó wà nínú ayé àsínú ẹgbẹ́, gbogbo nǹkan ni mo tún wí, àtìgbà àtàgbà, gbogbo ẹ̀ mo fi jù lọ. Ṣùgbọ́n mo sọ̀rọ̀ lánàá pé ọlá pé social media yìí ti sọ gbogbo wa di kọ̀ọ̀kan náà. That's why mo ṣe wò pé òkè kí gbogbo wa jọ máa pẹ̀lú wa sáwọn àkíyèsí. Gbogbo ohun tí mò ń sọ yìí, mò ń pè sẹ́yìn now. Ọ̀rọ̀ tó wá padà wá bí update ọ̀rọ̀ àfáà ní ìkàyé yìí, àfáà ní ìkàyé, gbogbo wa la mọ̀ pé ó gbìyànjú, ó gbìyànjú, ó face a lot of so many things lórí social media, ó face a lot. And then gbogbo tá àfáà yìí ń face, ó ṣe torí tọlọ́run ní lóòótọ́. Anybody ò wá ìrànlọ́wọ́ pé kíá kí ọgbà Americas wá ràn àwọn lọ́wọ́, but Yorùbá sọ wípé àjò ju owó lọ ń gbà míì. A dẹ̀ respect pé bàbá Mudiru nǹkan máa wá pè ní kálukú máa wá, but inú gbogbo àwa tá à ń sọ̀rọ̀ lórí social media, gbogbo àwa tá à ń sọ̀rọ̀ lórí social media, tá à ń sọ̀rọ̀ lórí social media, gbogbo àwa ọ̀dọ́ ọ̀dọ́ ni o, tẹ́ pé àwa là ń defend Markaz jù. Yẹ̀sì Alúnákà, ìwọ nìkan ló kéwú náà gba Markaz yẹn. Ìwọ nìkan ni direct tó kéwú náà gba Markaz yẹn. Gbogbo àwa tó kù, fàárẹ̀ Markaz ni wá. Now, tí kò bá wá ṣẹlẹ̀ sáwọn tí ó jẹ́ bí àwọn ọmọ Markaz, àbí àwọn tó, I'm sorry, tí kò bá ṣẹlẹ̀ sáwọn tó jẹ́ speaker Markaz lórí social media, gẹ́gẹ́ bí ìwọ tó jẹ́ bí sọ́ọ̀tùlì Markaz, mo lérò pé at least ó jẹ́ kó o máa ṣe solidarity fún wọn. Nǹkan tí mo sọ fún lánàá nìyẹn. Máa ṣe solidarity, máa tan kámẹ́rà, máa bá tó bá wa kan la ṣe fún wọn náà, àwa kan la ṣe fún ẹ. Nígbà tó àfa ní ìkàyè ṣe prógámù yẹn, ìpìgbà tí ìyàwó òun kú, Òun ò rẹ́ni bọ́ọ̀dù láti Markaz. Mo dẹ̀ pè é lóòótọ́, personal ni mo pè é, Ìsàlùnàkà, ṣé lóòótọ́ ni nǹkan báyìí? Wàláì tàláì tí mo sí láàyè a ní ìka yóò pè mí kókó bá mi sọ one on one. Mo èmi náà lórí program ni. Ṣé èdè ikú tó bá ń pa ojúgbẹ ẹni, òwe ló ń pa fún yàn. Ẹ rí i pé mi ò sọ ọ̀rọ̀ tèmi personal lánàá. Ẹ kẹ́ mi ò sọ ọ̀rọ̀ tèmi kankan. Ó yẹ kí mo pe Yẹ̀sì Alúnákà, ọ̀rọ̀ méjì ni mo bá sọ náà. Ìkan péré mo padà sọ lórí social media tẹ̀ tí ìsànkàn mi tí mo sọ kankan ni. Mo dẹ̀ jẹ́ kó mọ̀ pé àfáà ní ìkàyé sọ báyìí báyìí báyìí, ṣé lóòótọ́ ni pé gbàdí ìyàwó ẹ̀ kú, ẹ̀ tiẹ̀ kò sẹ́ni tó tiẹ̀ náà ní gbogbo a ní kí gbogbo Mọ́ríkàsì lọ kí náà, wọ́n ti gbogbo Mọ́ríkàsì máa lọ kí a ní ìkàyé torí, but ìyàwó tó kú, ìyàwó tó kú kò ní padà wá sáyé mọ́ láyéláyé náà. Ìyàwó yẹn wà tún déédéé kú, ó pass through a lot of pains kó tó pọ́ kú. Àfààní ìkàyé nígbà tó ń sọ̀rọ̀ yẹn, mò ń rí human feelings lára mi pé ah, kíyàwó yàn sick fún for some 3-4 years, kí ó dẹ̀ máa pass pain tó tó yẹn pẹ̀lú àìsàn tó ń ṣe yẹn, tí wọ́n ti ná a lot of money, débi pé àfáà yẹn padà wá sí social media, ó padà wá gba owó lórí social media. Christian tí òun ṣe mùsùlùmí ló padà help àfáà yẹn lórí social media yìí náà. Gbogbo àwa tá a ní platform lórúkọ Mordecai, kò sẹ́ni tó tan kámẹ́rà kó bá a ní ìkàyé gba owó nígbà tí ìyàwó ẹ̀ wà nínú problem. Kò sẹ́ni tó bá gba owó. Ìyàwó ẹ̀ wá kú nìyẹn lóòótọ́ lódodo. Èmi náà mọ̀ pé ìyàwó ẹ̀ sick then, tó gbà yẹn mi àti ẹ̀ are close, bó tọ́jọ́ tí ìyàwó ẹ̀ kú, ìyàwó ẹ̀ tó wá kú, ó wá jẹ́ ọjọ́ la ilaha illallah, kọ́lọ́ má fi jẹ́ kí gbogbo wa rírú ìbànújẹ́ yẹn mọ́ láyé. Ìyàwó ẹ̀ wá kú, ó wá jẹ́ ọjọ́ iléyá, ọjọ́ iléyá tí gbogbo ayé ń ṣọdún. Ọjọ́ yẹn lọ́lọ́run ju ìbànújẹ́ sílẹ̀ sílẹ̀ àfáà yẹn. Ọjọ́ iléyá tí gbogbo ayé ń ṣọdún. Bàbá ń Bàrígà, ọlọ́màjò bàjẹ́ fún Àdìo. Bóyá jẹ́jọ́ iléyá tó, Àdìo wà lọ́nà pé ó ń lọ sí Ìlọrin jọ yẹn, ó dẹ̀ divert, ó gbalẹ̀ Aníyìkáyé lọ, ó dẹ̀ lọ kí Aníyìkáyé. Èmi náà pé Aníyìkáyé, mo dẹ̀ kí i. Ókè, mo wá pè ẹ́ pé afáà Yẹ̀sánúkà, ṣó dáa ká má jẹ́ lè ṣe nǹkan báyìí báyìí kó má tẹ̀lé parí nìkàyé? Ó dẹ̀ bú wà láì pé ó gbọ́, ó bú wà láì pé ó gbọ́. Òkè, tí yóò bá gbọ́, afáà ti ṣe program, gbìyànjú. Ó ní kódà gan ṣé ká Mùdírù gan ò mọ̀, wọn ò gbọ́. Òkè, mọ bó ti máa sọ fún Mùdírù. Ó yá, ìwọ gangan fún ara ẹ wá gbìyànjú bó ṣe máa kí àáfàá yẹn, bóyá máa lọ kí n lé ní o, bóyá wàá ṣe program kan fún ní o. Tí ẹ jẹ́ ká show human feelings now, that's what I said. Mo dẹ̀ tún gbé àáfàá Níyìkáyé sórí program yẹn, ẹ̀ sórí call yẹn. Mo gbé Aníyìkáyé sórí call yẹn. Àáfàá Níyìkáyé, program báyìí báyìí tẹ́ ṣe o, má bínú o, Yẹ̀sánàkà náà òun ò gbọ́ pé ìyàwó yín kú. Ó ní ẹ̀ ẹ́ ok, àbá Yẹ̀sánàkà, ẹ gbìyànjú àti ṣe báyìí báyìí báyìí. Mo dẹ̀ paná ọ̀rọ̀ yẹn títí di ìsìn. Yẹ̀sánàkà kò lọ kí àáfàá yẹn, kò dẹ̀ ṣe program fún títí di ìsìn, títí di ìsìn kò ṣe kankan. Mo dẹ̀ ti pè é ń sìn, kò ń ṣọ̀rọ̀ oṣù 3 títí di ìsìn. Ẹ jẹ́ ká máa ṣó ohun máa fi ọjọ́ tí ìwọ ní issue, gbogbo wa la sùn náà. Ká má wàá sọ tèmi personally tí mo wá bá ẹ sọ. I don't want to discuss my own issue lórí ọ̀rọ̀ mi lórí síta, because Ọlọ́run tó wà pẹ̀lú mi kò ní fi mí lẹ̀. Bí ọ̀rọ̀ tèmi ṣe tó, bóyá bá ariwo deportation ti tó, kí Yẹ̀sà náà máa sọ fún mi pé òun ò mọ̀, pé òun ò mọ̀. Ẹ wá orí bó ti bọ́ tẹ̀gbẹ́ tó kó máa tó abẹ́rẹ́ lọ tèmi pé ṣé òun ò pè mí ni.
Mo níbo ló ti pè mí lọ́wọ́ kọ́ lọ́gì ìjèmí àti ẹ̀ náà. Ọjọ́ tí wọ́n dẹ̀ mú ìwọ tó ń bọ̀ láti Mọ́kà, tí wọ́n ń sọ léni pé kí lè èló lèmi ná nínú case tiẹ̀, Yẹ̀sàlúnàkà kò gba ẹnu ẹ̀. Kódà, I'm not sorry to say, kò gbẹnu babaláku bàbá ẹ̀ Yẹ̀sàlúnàkà, kò gbẹnu babaláku bàbáláku bàbá ẹ̀ Yẹ̀sàlúnàkà pé kí lèmi ná lórí case ẹ̀. Yẹ̀sàlúnàkà, lọ́ọ̀bẹ̀rẹ̀ gbogbo àwọn atájọ́ wà nínú group, kò sí ẹni tó ṣe ìgbìyànjú tó mi lórí case ẹ̀. Kò sí ẹni tó ṣe ìgbìyànjú tó mi lórí case ẹ̀. Mo sọ lánàá, mo ní àwọn kan wà, wọn máa ń ná owó, wọn ò gbójú jáde. Èmi ná owó, mo ń gbójú jáde. Àkọ́kọ́, lórí case ẹ̀ gangan ló dá wàhálà alẹ́ láàrin mi àti Yusuf Adépọ̀jù. Lórí case ẹ̀ gangan ló dá wàhálà alẹ́ láàrin wa, lórí pé mo pè wọ́n wípé jọ̀ọ́, ẹ fi Yẹ̀sàlúnàkà lẹ̀. A jọ sọ̀rọ̀ the first day pé màá ti Mọ́lá Yusuf kọ́kọ́ máa sọ̀rọ̀ lórí case ẹni tó dẹ̀ sọ fún mi pé ọ̀rẹ́ kó tó gbọ́n padà wá tún lọ, àwọn DSS tún lọ dènà díẹ̀, kó tó pé mo wá padà wá pè wọ́n pé à ṣó yẹ kó rí bẹ́ẹ̀ yẹn, kó tó wá di pé ó wá change ẹ̀ mọ́ mi lọ́wọ́. Ó wá di wípé Akeem oníyàwó mẹ́ta lọ ń blog mi gbà yẹn, ó ń play conversation mi àti Yusuf. Ṣé bí ẹ ló dá wà lálẹ́? Mo wá dúró tán, mo dúró tán lórí case tó wá ń sọ yìí. Gbogbo ìgbà tí wọ́n bá mú ẹ, kò sí ẹni tó ń gba bail ẹ kọjá group tí mo wà. Àwa là ń gba bail ẹ. Gbogbo ẹni mo fi sọ, àwa là ń gba bail ẹ. Ṣó mọ owó tá à ń dá nínú group yẹn? Ṣó mọ àwọn tá à ń dáwó ní? Tàbí tá ló sọ fún ẹ pé àwọn kan yí pé èèyàn kan ló ń dáwó yẹn? Gbogbo àwọn táwọn nínú group yẹn, kò sẹ́ni tí ò náwó lórí case yẹn. Gbogbo àwọn táwọn nínú group yẹn, gbogbo wa là ń dáwó tá à ń náwó lórí case yẹn. Ọjọ́ tó wá mú ẹ final tó ń bọ̀ láti Hajj tí wọ́n mú ẹ, a sọ nínú group yẹn wípé ok, a fẹ́ yẹ kí Mọ́ríkàsì náà tiẹ̀ gbégbèsè lórí case ẹ̀. A fẹ́ kí Mọ́ríkàsì náà gbégbèsè lórí case ẹ̀. Àwa dákẹ́, àfọ̀rọ̀ yẹn lẹ̀ fún dídí ọ̀sẹ̀ kan. Nígbà tí ààrò mi tí ààrẹ jẹ́ tó wà ń bẹ̀ lódìdí ọ̀sẹ̀ kan, la rán ìkan nínú wa, mo forúkọ bọ̀ alájà yẹn láṣìírí, pé kó lọ bá wa ṣiṣẹ́, kó lọ bá wa béèrè ibo ni Mọ́ríkàsì bá ọ̀rọ̀ ẹ dé. Làwa rí wípé wọn ò gbégbèsè kankan. La ṣẹ̀ṣẹ̀ wá pé lọ́ọ̀yà Táíwò tó sọ yẹn, tó dárúkọ yẹn, àti lọ́ọ̀yà Paul àti àwọn lọ́ọ̀yà pé kí wọ́n dìde lórí case ẹ̀. Ọjọ́ 3 ni lọ́ọ̀yà Táíwò lò ní Òṣogbo lórí case ẹ̀. À ń ṣe program, à ń ṣe meeting lórí case ẹ̀ Yẹ̀sàlúnàkà. Gbogbo àwa táwa nínú group, a ṣe meeting ní 24 hours no stop. Àáfàá títí lọ pẹ́ omi tó gùn rí, ó wà nínú group yẹn. A ṣe meeting di 24 hours. A wà lórí conference meeting, à ń sùn, àwọn kan ń sùn, àwọn kan ń jí lórí case ẹ̀. Torí gbogbo lóhùn kan tó sọ lẹ́ni pé kí lèmi gan ná, kí lọ̀kọ̀lọ́mọ ná nínú case ẹ̀, ẹnu bàbá lákù bàbá ẹ̀ ò gbáyẹ̀ sí àlùnọ́kà. Mi ò ṣe nítorí tiẹ̀ náà, mo ṣe nítorí tọlọ́run, mo ṣe nítorí ṣé ká dámọ̀ ni. Àmọ́ kò tọ́ sí ẹ lẹ́nu. Ọ̀pá tí a bá fi ṣẹ́gun, ẹnìkan kì í sọnù, wọ́n máa fi pamọ́ ni. Ọ̀pá tá a bá fi ṣẹ́gun sẹ́, ẹnìkan kì í sọnù, wọ́n máa ń fi pamọ́ ni. Bójú ogun yìí ṣe lo tó, tọ́lọ́run ti bá wa ṣẹ́ ogun yẹn, ọba tó ní wá ló bá wa ṣẹ́ o, ṣùgbọ́n lò mí ní aṣíwájú ogun yẹn tógun yẹn fi ṣẹ́. Ó lò mí ní aṣíwájú ogun yẹn tógun yẹn fi ṣẹ́. Ṣé ìgbà tógun bá wá ṣẹ́ tán, ṣé irú mi lẹ́yìn kí o máa sọ pé kí ni mo ṣe gan? Kò gbẹnu bàbá ẹ Yẹ̀sàdúnàkà, kò ní dáa fún ẹ. Tí ò bá jáde padà lẹ́yìn eléyìí, ó máa ṣòfò ni. Wàá gbóòórùn ara ẹ lórí social media yìí, mọ́tò ló máa pa ẹ, ò ní ṣoríire. Ogun tí mo fi ṣe ogun yẹn, tí mo fi ṣe ogun tọ́lọ́ máa fi mi ṣe ogun yẹn, wàá lò fún ẹ, ò ní ṣoríire tí ò bá jáde, mọ́tò ló máa pa ẹ. Ta ló gún ẹfẹ́ tó ìtọ́ ọbẹ̀ ìṣòro náà? Wojú mi, tí bá bẹ̀rẹ̀ pẹ̀lú social media, wọn bí yàrá ìjà ìdáhùn ní tọ́ kámẹ́rà, mọ́tò ló máa pa ẹ. Ta ló ń bẹ sọ? Ọjọ́ tí wọ́n mú olórí burúkú ara ẹ yìí, tí a wá lọ gba béèlì ẹ, Tí a gba bail ẹ, tí wọ́n sọ pé kí lọ̀kan lọmọ ṣe gan lórí program ṣe, ó gbẹnu bàbá lákùn bàbá tiẹ̀. Ẹ́ ọjọ́ tí wọ́n mú ẹ, tí wọ́n lọ gba bail ẹ, tí àwọn lọ́ọ̀yà Táíwò gba bail ẹ tán nínú prison tán fi ẹ́ lẹ̀, tí wọ́n tún fẹ́ padà tún ẹ mú, olórí burúkú ààrẹ, olóṣì ààrẹ, ta ló rán àwọn boys wá fi ọ̀kadà gbé ẹ? Ṣé o mọ àwọn boys tó gbé ẹ ni? Tó ló burúkú ààrẹ sọ pé kí lọ̀kan lọmọ ṣe gan náà. Àwọn boys tó fi ọ̀kadà gbé ẹ láti wájú prison ní Òṣogbo, àwọn boys tó fi ọ̀kadà gbé ẹ dé Ìbàdàn jáde, tó bá pé irọ́ ni mo pa fún ẹ, èmi mo gún àwọn boys tó ó mọye, yàtọ̀ sí owó tí mo dá nínú group tá a fi gbà ẹ, yàtọ̀ sí àìsùn àìwo tí mo ṣe nínú group, yàtọ̀ sí gbogbo program tí mo tan kámẹ́rà tí mo ṣe nínú group. Mo tún rán àwọn boys pé kán lọ fi ọ̀kadà gbé ẹ níjọ́ tó àwọn kan fẹ́ gbé ẹ. Ṣé wọ́n mọ bá àwọn boys tó gbé ẹ ṣe jẹ́ ni? Ìwọ sọ pé wọ́n release ẹ báyìí, o ò mọ táwọn boys yẹn ti wá báyìí, wọ́n dẹ̀ gbé ẹ lọ́wọ́ kan, gbé ẹ sórí ọ̀kadà, ọ̀kadà ló gbé ẹ jáde kúrò mẹ́nà, ọ̀kadà gbé ẹ láti Òṣogbo dé Ìbàdàn. Olórí burúkú ààrẹ wa ń sọ lẹ́ni wípé, olórí burúkú ààrẹ sọ pé kí lọ̀kan lọmọ ṣe gan mọ́tò ò ní sóríire yẹn sàrúnàkà gbogbo tó bá kínú bí mi pẹ̀lú ẹ, tó bá kínú mi pẹ̀lú ẹ, wàá ṣòfò ni. Wo olórí burúkú máa ń ṣàǹfààní ọmọ yìí. Kí ni mo sọ tó pọ̀ jù lánàá? Wípé àwọn speaker o, máa ṣe solidarity pẹ̀lú wọn o. Gbogbo ohun tá à ń ṣe, gbogbo wa ṣe nítorí tọlọ́run ni nà ó. Gbogbo wa ṣe nítorí tọlọ́run ni nà ó. Ẹ́ nígbà tí gbogbo wa ń ṣe nǹkan torí tọlọ́run, tí wọ́n wá jáde pé àwọn kan o, kíní kan kíní kan, a máa kí gbogbo àwọn tó ń sún àwọn yẹn, a máa kí wọn kú iṣẹ́ ni, a máa kí wọn kú iṣẹ́ ni. Ẹ́ gbogbo àwọn tó ń sún, a máa kí wọn kú iṣẹ́ ni. Wọ́n gbìyànjú yẹn tó ju ogun lè, wọ́n gbìyànjú náà, wọ́n gbìyànjú. Tó bá dín tó bá ló sún àwọn, wọ́n ti gbìyànjú. Pàápàá jùlọ Ọlọ́run ti bá wa ṣe ogun yẹn náà. Ṣé bó ìwà tẹ́lẹ̀ ló ṣe wà ń sìn ni? Ẹ ṣé bó ìwà tẹ́lẹ̀ ló ṣe wà ń sìn ni? Ta ló máa wá kú? Gbogbo àwọn yẹn wà ní Nàìjíríà bẹ́ẹ̀, wọ́n wà ní danger now, wọ́n wà ní danger. Adẹ̀ ń bẹ́ẹ̀ sọ pé irú post tó post yẹn o, lóòótọ́ torí Ọlọ́run ni gbogbo wa ṣe ń ṣe o, ṣùgbọ́n o ò ní ìdí irú post yẹn. Oníkálukú náà ṣe torí tọ Ọlọ́run ni. Kò yẹ kó jẹ́ ìwọ gangan máa wá post irú post yẹn. Ọjọ́ tí mo ti ṣe program láyé mi, kí ni mo sọ? Kí ni máa ń sọ? Ṣé bí mo ti wá sọ fáwọn èèyàn pé gbogbo tó bá wọn kó ń support Mọ́ríkàsì o, má retí nǹkan kan ò, torí Ọlọ́run ni kó máa ṣe o. Dẹ̀dá ọ̀ràn tágbára ẹ máa ká o, má dá ọ̀ràn tágbára ẹ ò ní ká o, torí pé Mọ́ríkàsì ò ní rún ẹ lọ́wọ́ o. La ṣe máa ń sọ wípé bend your statement. Ṣé bí èmi mo sọ òyìnbó bend your statement fún wọn gangan fún ara ẹ pé ẹ má dárúkọ, ẹ má dá orúkọ ẹ, so that ìwọ tó dẹ̀ ti face irú problem bẹ́ẹ̀ yẹn, ìwọ lẹ́kọ̀ọ́ máa wá rìn kó jà. Ẹ jọ̀ọ́, gbogbo ẹni tẹ́ ń sọ̀rọ̀, iṣẹ́ Ọlọ́run là ń ṣe o. Ẹ jọ̀ọ́ o, tó bá kù síbi kan, tó bá kù síbi kan, tó bá kù síbi kan o. Ọ̀rọ̀ tí mo sọ lánàá ní tí mo respect lọ́dọ̀ ẹ lénìí, tó bá pẹ́ tó ní làákàyè, torí ẹ pé nìyẹn yẹ̀sà nọ́kà, tó ẹ kórí ẹ ti dàrú, wèrè tí ń ṣe orí ẹ. Ihun tí mo respect lọ́dọ̀ ẹ lénìí ni pé bó ṣe tan kámẹ́rà yẹn, ihun tí mo respect lọ́dọ̀ ẹ lénìí ni pé gbogbo ẹ̀yin ọmọ ìyá pátápátá tẹ̀ ń ṣiṣẹ́ fún Ọlọ́run látara Mọ́ríkàs, ọba tó ní wá yóò sun gbogbo wa lẹ́san dáadáa. Ọba tó ní wá ò ní fi wálẹ̀. Gbogbo ohun tó ní kálukú wa ti kojú lójú ọ̀nà pé à ń gbèjà Mọ́ríkàsì, Ọlọ́run ó di fún wa. Ẹ dákun, ẹ gbàgbà pé iṣẹ́ Ọlọ́run là ń ṣe. Èmi gan fún ara mi, èmi gan ń fèsì lọ́ọ̀tì, èmi gan ń fèsì lọ́ọ̀tì. Ẹ má yẹ kí abára wa jà. Yìí tó ṣe wá ń sọ níparí yẹn pé má yẹ ká bára wa jà, ṣé gbogbo tí wọ́n sọ nípa tèmi yẹn, ṣó lérò pé ó rí àwọn olórí burúkú ọ̀tá tó ti wọnú comment yẹn tó wọ́n comment against mi ni? Ṣó rí àwọn olórí burúkú ọ̀tá Ọlọ́run tó wọnú comment yẹn ni tó ń pretend fún ẹ? Ṣó rí wọn ni? Olórí burúkú ààrẹ, wọ́n wá ń sọ pé kí lọ̀kan lọ́mọ ṣe fún ẹ gan náà, kọ́ máa kó sọ̀rọ̀. Tí yóò bá sọ̀rọ̀, òfò ló máa ṣe yẹ sàdúnàkà. Torí kan tí mo ọ̀nà tí mo gbà ṣẹ́gun yẹn mọ́ ọ̀dà, tí yóò bá sọ tó wà lóye máa ṣòfò ní yẹ sàdúnàkà. Tí yóò bá sọ gbogbo tó wà nù ẹ, òfò ló máa ṣe yẹ sàdúnàkà. Tí yóò bá sọ tó wà nù ẹ, kí ló dé? Kí lẹ ti fẹ́ kí n ṣe fún yín náà, yín pípú yìí náà? Kí lẹ fẹ́ kí n ṣe fún yín? Mo ná owó, mo ná ara, mo ná ẹ̀mí mi, mo ná gbogbo nǹkan mi fún yín.
Ṣé mo mọ̀ yálà ìyá yín rí ni? Ṣé mo mọ̀ yín rí ni? Àbí tó bá yẹ pé tó gbọ́dọ̀ pé mo ṣe tó lọ ṣe kádà, mo mọ̀ yálà ìyá ẹ̀ rí ni Yẹ̀sàlúnàkà? Ṣé mo mọ̀ yálà ìyá ẹ̀ rí ni? Nísùrù tí nígbà tí mo wà Nàìjíríà, ṣọ́ bí bàbá kú bàbá ẹ̀dá kó débi tí bá wà ní. Ìwọ àti Nájímù, ìwọ àti àfa Nájímù, tí nígbà tí jọ wà ní, nígbà tí jọ wà tí mo wà Nàìjíríà, ṣọ́ bí bàbá kú bàbá ẹ̀dá kó dúró bí tí bá wà ní. Ṣé tó ká tó wà lórí social media ń sin oníkálukú òní mẹgbẹ́ ara wọn mọ́? Ó rà ó ní ṣoríire pẹ̀lú nǹkan tó sọ yẹn. Ẹ́ kí ló pọ̀ jù pé àfa ní ìkàyé yìí o? Kí ló ó ní ó ṣe àlè lórí ìdè mu dẹ̀ pé ṣàkíyèsí kò jẹ́ kó gbàgbé irú ọ̀rọ̀ àní ìkàyé yìí. Sani ìkàyé wọn mi ṣe ní ṣé bí mò ń ṣe kàtúnṣe lè wà ní. Wá bọ́ta lẹ́nu wá wí wòrowòro. Sórí nǹkan tó ṣe yìí, nǹkan tó ṣe yìí. Jẹ́ ìsọ̀tọ̀ ọ̀rọ̀ fún ẹ, wàá gbóòórùn ara ẹ̀ gan. Wàá gbóòórùn ara ẹ̀ gan lójú kámẹ́rà. Tó bá wá dákẹ́, tí o bá dákẹ́ fún mi, tí o bá tan kámẹ́rà fún mi, Yẹ̀sàdúnákà, tí o bá tan kámẹ́rà fún mi padà, o wàá ṣe òfò tọmọtọmọ ni, kò ní dáa fún ẹ. Ṣọmọ tójú mi rí lórí gbogbo wàhálà tá à ń ṣe yìí ni? Ṣọmọ tójú mi rí ni? Ṣọmọ tí mo fèsì nítorí ọ̀rọ̀ ẹ, nítorí ọ̀rọ̀ ẹni náà? Nítorí ọ̀rọ̀ ẹ gangan ni gbogbo wàhálà tí mo fèsì náà. Ẹ́ olóburúkú ààrẹ, ó ṣe lákọ̀ọ́kọ́, ó ṣe lẹ́ẹ̀kejì, ó ṣe lẹ́ẹ̀kẹta, ẹlẹ́ẹ̀kẹrin lélẹ́yìn náà. Wọ́n ṣépè fún ẹni, èmi àtẹ́wà ní ẹgbẹ́ ni. Èmi àtẹ́wà ní ẹgbẹ́ ni. Kí ló ń gbénú ẹ náà? Kí ló ń gbénú ẹ? Ah. Ṣé dé tí mo dọ́gbọ́n wọ̀n nú ẹ yìí? Mo ń retí kó tó jáde padà ni o. Mo ń retí kó jáde padà. Tí yóò bá ti jáde padà, wàá ṣòfò ní Yẹ̀sàlúnàkà. Tí yóò bá jáde padà. Ṣùwárí lẹ́yìn eléyìí mi ì bẹ́ẹ̀ ṣe mọ́ o. Mi ò bẹ́ẹ̀ ṣe mọ́ o. Ṣó mọ̀ pé a sínú ẹgbẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀? Lẹ́yìn eléyìí mi ò bẹ́ẹ̀ ṣe mọ́. Ó dẹ̀kú mọ̀ kí mo sọ fún wọn bí yàrá ya, wọn bí yàrá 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 ya bàbá ẹ̀dá. Kí n wá nọgbà mọ́ríkàsì yẹn kò dún pẹ́kẹ́. Wọn bí yàrá ya bàbá lákù bàbá ẹ̀dá. Kí n wọ́n nọgbà mọ́ríkàsì yẹn kò dún pẹ́kẹ́. Wọn bí bàbá ẹ̀dá, mo sọ fún ẹ. Tí èmi bá jọmọ́ kí n wá sínú ọgbà mọ́ríkàsì, màá wá sínú ọgbà mọ́ríkàsì. Tí èmi bá jọmọ́ bẹ́ẹ̀ o, tí bá nìkan ni mo fẹ́ wá mú bẹ́ẹ̀ o, màá wá bẹ́ẹ̀. Wọn dẹ̀ bí bàbá lákù bàbá ẹ̀dá kò wúkọ́. Wàláhì sí láìláì láwa, inú ọgbà yẹn, inú ọgbà yẹn ni màá tún kó gbàjú fún ẹ. Tí màá kó gbàjú fún ẹ, kọ́ mi bá style. Ìwọ náà kó mọ̀ mi. Ó mọ̀ mi, ó mọ̀ ètò ìṣẹ̀lẹ̀ ìjọ kìnìún tí mo wá sí yẹn kan ní pé ọ̀kan lọ́mọ wọn bí sí. Ibẹ̀ ni màá ti kó ìgbájú fún ẹ. Ibẹ̀ ni màá ti kó ìgbájú fún ẹ. Ọjọ́ yẹn wo, ọjọ́ yẹn máa ní mùdírù gan-an ló máa pọ̀ ọlọ́pàá pé kó wá kó everybody. Màá kó ìgbájú fún ẹ nǹkan tí màá nú ẹ bẹ́ wo. Láyé ẹ ò ní gbàgbé olórí burúkú máa ṣàǹfààní aláìmoore òṣì yìí. Ọjọ́ tó bá fẹ́ jẹun, tó bá fẹ́ jẹun náà, wọ́n máa ṣe bí eku. Tó bá yó tó bá yó, wọ́n máa di ẹkùn ni. Lórí burúkú aláìmoore ẹ̀dá. Kí ni mo sọ? Kí ni mo sọ tó pọ̀ jù lánàá? Ẹ lọ wo program tí mo ṣe lánàá, gbogbo ayé lọ program tí mo ṣe lánàá. Ẹ lọ wò, tó bá ké bẹ́ẹ̀ nǹkan tí mo sọ tó bá pọ̀ jù. Ẹ lọ nǹkan tí mo sọ lánàá tó bá pọ̀ jù náà. Ẹ ó dẹ̀ wá bọ́ta, ó dẹ̀ wá wí wóro wòro wọ́nran wọ̀nran. Ah. In fact, wo, mo kàn fi lè wọ́n ọ̀nà ẹni, ṣùgbọ́n mo fi wọ́n ọ̀nà ẹni, ṣùgbọ́n wàá gbá ìwó iṣẹ́ mo kàn fi, mo kàn ṣọwárí àwọn tó ń pè mí pé kẹ́lí bọ̀dọ̀ ẹ bá ń kó sọ̀rọ̀ mi ní stress lórí ọ̀rọ̀ ẹ̀. Mi ò ní stress kankan lórí ọ̀rọ̀ ẹ̀. Orí ẹ ti dàrú. Àǹfààní wo ni mò ń rí lára ẹnu ayé náà? Kàn sọ pé àǹfààní kan báyìí ni mò ń rí lára ẹ nínú ayé. Ẹ sọ pé àǹfààní kan báyìí mò ń rí lára ẹ. Alhamdulillahi, Ọlọ́run ti bá wa ṣẹ́gun gbogbo tí gbogbo wa ń torí ẹ̀ ṣe àti àlàáfíà, àlàáfíà. Ọlọ́run ti bá wa dá wọn lákẹ́. Orúkọ bàbá Mudiru Mọ́ríkàsì ó ti wó lẹ́nu wọn, lẹ́nu ẹni tèmi fèsì ni o. Gbogbo ẹni tó bá kù tó bá ń sọ wàhálà tí wọ́n nìyẹn, kò tí tó kàn mí. Ṣùgbọ́n ẹni tí mo dájú kọ, Ọlọ́run ti bá wa ní kórúkọ bàbá Mudiru fúyẹ́ lórí àwọn ẹ̀. A lè dá lákẹ́, a lè dá anybody lákẹ́ lórí social media. A máa gbìyànjú náà ni, torí pé ànábì fún ara ẹ̀ tọ́lọ́run ránṣẹ́, Ọlọ́run ò kò pa kèfèrí rẹ́ tán nílùú Mọ́kà. Ó gbìyànjú ni, a ti gbìyànjú nìyẹn.
Ọlọ́run ti bá wa ṣẹ́gun tí yẹ pé kí ló dé pé ọ̀pá tá a fi ṣẹ́gun àwa fẹ́ kan? Àà, kí ló dé tí gbogbo ayé bá ń wẹnu sọ̀kan lọ́mọ lára, tẹ́lẹ̀ ń wẹnu sọ̀kan lọ́mọ lára, tó gbogbo ẹ̀wọ̀n ṣó tọ́ sí wọ ni? Ìzá ìṣtara raṣu ìnáki fàálífàmù dàjájà tó tẹ̀símọ́ra. Ṣé tó orí akátá bá ń léwo, ṣó tọ́ sẹ́nu adìyẹ ni? Ṣó tọ́ sí wọ ni? Àà, gbólóhùn kan tó múnú bí mi ni pé ọ̀kan lọ́mọ máyì kí n sọ̀rọ̀ o, máyì kí n sọ̀rọ̀ o, kí lẹ ṣe gan fún mi ná? Èló lẹ ná ń pa case mi? Ẹnu bàbá ẹ̀ ò tún gbà lẹ́ẹ̀kan sí. Lọ bèrè lọ́wọ́ Aláàjì Ọlálẹ́mí tí wọ́n ń sọ yẹn àti Ájí Abdulrahman, lọ bèrè lọ́wọ́ wọn, lọ bèrè lọ́wọ́ wọn kọ́ wọ́n sọ fún mi pé ọ̀kan lọ́mọ ò náwó, ọ̀kan lọ́mọ ò ṣe kan lórí case ẹ o. Àbí ẹni tó ń bẹ lẹ́wọ̀n tó ní kò mẹ́ni tó ń ṣìpẹ̀ ẹ̀wọ̀n, ṣe pé owó yẹn ti ṣe lórí wèrè yìí ń sìn, wèrè tó ń bẹ lẹ́wọ̀n tí ò mẹ́ni tó ń ṣìpẹ̀ ẹ̀wọ̀n. Àwa tí a sùn tá à ń wo tá à ń ṣe meeting lórí ọ̀rọ̀ wèrè, wèrè tó pé kí lọ́kàn lọ́mọ ṣe lórí case òun. Ṣé ńgbà tí èmi ní issue, olórí burúkú ara tiẹ̀, ṣó tiẹ̀ pè mí? Ṣó pè mí jọ́ tèmi tiẹ̀ ní issue? Òfò ló máa ṣe lẹ́ẹ̀kan sí. Ẹ̀yin tẹ́ ń pè mí, ẹ má bínú jà, mo máa gbé call anybody, mo máa gbé call anybody. Sọ̀gbọ́n tẹ́ ń pè mí, mo rí call yín. So that tí n bá ti tẹ́lẹ̀, tí n bá ti tú bí mo ṣe tú yìí, kò ní tán nú mi. But eléyìí, hello testing ni fún ẹ̀hún, hello testing. Tó bá bí bàbá ẹ̀ mọ̀ ṣòwò dìdá mo tó bá bí bàbá ẹ̀ mọ̀ ṣòwò dìdá tó wúkọ́ lórí social media yìí, tó wúkọ́ tó jọmọ́ tèmi, olórí burúkú ara ẹ. Ṣé èmi ní kò má delete fídíò ní, àbí èmi ní kò má lọ bully àwọn èèyàn? Ọjọ́ tó pe gbogbo ayé ní Boko Haram, ṣé mo ní kò pè wọ́n Boko Haram ni? Mo ṣe program, mo ní òun láti delete fídíò yẹn torí pé o ò nẹ́tọ̀ọ́ láti tún dárúkọ àáfàá tó dárúkọ yẹn mọ́. Ṣé nǹkan tí mo sọ pọ̀ jù ni? O ò nẹ́tọ̀ọ́ láti dárúkọ. Kí ló ń dárúkọ ẹ̀ fún? Kí ló ń dárúkọ ẹ̀ fún? Àáfàá tó ń dárúkọ tó ń sọ pé kí ló ń dárúkọ ẹ̀ fún? O ò nẹ́tọ̀ọ́ láti dárúkọ ẹ̀ náà. Àbí o ṣàdéhùn ìjọ tí wọ́n ní kó máa dárúkọ wọn, tó ń pe gbogbo orúkọ àwọn tó pè ní Boko Haram? Ṣé ò dárúkọ àáfàá yẹn mọ́ àwọn tó pè ní Boko Haram ni? Kí ló tó wá ń dárúkọ ẹ̀ fún? Ó dẹ̀ delete fídíò ni, ó ti delete ẹ̀ nìyẹn. Yes, ó ti normal normal thing ló ṣe. Mi ò against pé delete fídíò náà, wá fẹ́ lọ mọ́ mi pé bí ke nu kí ló kàn pẹ̀lú pé delete fídíò? Kí ló kàn pẹ̀lú pé delete fídíò? What concern me? Jẹ́ kó rí ẹ pé o, jẹ́ kó rí ẹ pé o. Igi mú jìnnà sórí gan-an, igi mú jìnnà sí orí gidi gan. Mo mọ ẹgbẹ́ mi o. Má lérò pé bóyá tó gbogbo àtijọ́ ń sọ̀rọ̀ lórí social media. Nínú ayé, mo mọ àwọn àtàjọ ń ṣe nínú ayé o. Social media ló sọ mí di pé kí n máa wá fìdí ródì pẹ̀lú gbogbo ẹ̀yin rándanrandan tí ẹ̀ níṣẹ́ lọ́wọ́ yẹn o. Social media ló sọ mí di bẹ́ẹ̀ o. Mo dẹ̀ mọ àwọn tí mò ń bá ṣe nínú ayé o. Sàlámù àlékún. Mo wà lórí program, kí ló ṣẹlẹ̀? Kí lẹ fẹ́ sọ? Mo ń gbọ́rọ̀ yín.
Alákọ̀ọ́kọ́, àwọn ọ̀rọ̀ tí táwa náà rí pé kò yẹ kí àáfàá sọ, àyíkó ó jáde lẹ́nu àáfàá. Tó dẹ́sẹ̀ nìkan náà ṣe bẹ́ẹ̀ sí. You understand? So, ẹ̀tọ́ ọ̀rọ̀ yẹn sọ̀rọ̀ orí program, ọ̀rọ̀ àtẹ̀bákò orí program yẹn, tàkìrì sọ létà kí tó sùn. Ẹ̀tọ́ bá ẹ bá fi sóòjì nítorí tọ́lọ́run àti ọlọ́run ìṣẹ̀lẹ̀. Sọ Ọlọ́run máa dúró sí yóò bá pẹ̀lú ẹ̀gbọ́n.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè kan. Ẹ jọ̀ọ́, ṣé o program tí mo ṣe lánàá?
Ṣe rí mọ̀ wọ́n.
Ẹ ní sùúrù, ṣé o program tí mo ṣe lánàá? Ẹ jọ̀ọ́, ibo ni mo ti sọ̀rọ̀ tó jọ mọ́ àbùkù tó bá Yẹ̀sàlúnákà? Ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi.
Kódà ọ̀rọ̀ yẹn, expectation tiwa náà ni pé kí àáfàá ibi tó kọ́ pa tó ti ṣe mistake, káàdì tún bẹ̀ ṣe gẹ́gẹ́ bí ẹ ṣe sọ lánàá pé at least àwọn tó ẹ̀ bá bàbá yẹn lè ní léèyàn káàkiri wàláì. Ẹ̀gbọ́n wọn sọ ní program ẹ̀ lẹ́nu sọ pé mo ti mention ọ̀rọ̀ ẹ̀ fún ẹ. Bàbá òkè, bàbá máa sọ pé àwọn ọlọ́gbẹ́jẹ́ bá àwọn ọlọ́gbẹ́jẹ́ báyìí ọ̀rẹ́ ẹ̀kọ́ wọ́n kó máa wọ́n kó máa wọ́n báyìí kí táwọn afẹ́ máa lé ọ̀rọ̀ àwọn ọmọdé.
Ah ah. Tí bá sọ gbogbo ayé ọ̀tá mùdírù, ṣọlọ́ burúkú ara yẹn lè dá ṣe ni?
Wọ́n jẹ́ ọ̀tọ̀ lọ́wọ́.
Ṣọlọ́ burúkú ara yẹn lè nígbà tí wọ́n olóòwò lè dá ṣe ni, wèrè ara tó fẹ́ lè gbogbo ayé lára mùdírù.
Àmọ́ àwọn lẹ́yìn ìgbà tíjà yẹn lọ tán, àmọ́ àwọn tó tún bá ṣe o, ọmọbìnrin kan bẹ tí tíjà yẹn Gbà tó lè gbà yẹn gbà àtàwọn family àwọn ọ̀gbẹ́ni yẹn, wọ́n padà bọ́ ọmọbìnrin yẹn ṣe náà, débi pé lẹ́yìn ìgbà tó ọmọbìnrin yẹn tún pa lọ sọ́dọ̀ wọn, bọ́ ọmọbìnrin yẹn ṣe náà, ọmọbìnrin yẹn ṣe náà. Wọ́n ní gbogbo
Ẹ ṣe gan, mo ti gbọ́rọ̀ yín. Ẹ jẹ́ n gbé kọ̀ọ̀lù ẹlòmíì. Lákùnrin ní gbogbo kí ni gbogbo kí ló ń fa gbogbo ànífín láàrin mi àti tó wá wò ó eléyìí tó bá bí bàbá ẹ tún kọ́kọ́ dárúkọ mi lórí program ẹ. Sàlámù àlékún, sàlámù àlékún mà.
Salaam alaikum.
Wa alaikum salam, mo ti wà lórí program mà o.
My brother, mo fi Ọlọ́run ọba bẹ̀ yín. Mo fi Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, mo fi bẹ̀ yín. Mo wá fi gbogbo tó ti ara yín jáde, mo fi bẹ̀ yín. Mo fi ẹlẹ́dàá ìyá yín àti bàbá yín, mo fi bẹ̀ yín. Gbogbo ohun tẹ́ máa jẹ́ láyé, gbogbo ohun tẹ́ máa dì láyé, wàláì mo fi bẹ̀ yín. Ẹ̀yin lẹ máa jẹ́ the second person tí mo máa pè lálẹ́. Wàláì, mi ò wo program Yẹ̀sọ̀nà Lúkà o. Mi ò wo program. Brother kan náà wà tán ṣe update sí mi, mo fi orúkọ bò wọ́n láṣìírí. Mo pè wọ́n lálẹ́, mo bẹ̀ wọ́n. Mo ní kán fi gbogbo ohun tó bá ṣẹlẹ̀ kan fi sílẹ̀. Ṣé wàá rí lóòótọ́ bẹ́ẹ̀ ṣe sọ, mo tún sọ, mo tún tún sọ, mo tún sọ lẹ́ẹ̀kan sí, mo sọ lẹ́ẹ̀mẹ́ta. Yẹ̀sọ̀nà Lúkà, wàláhì kò tọ́ sí ẹ láti sọ pé kí lọ̀kan lọ́mọ ṣe. Ẹ má sọ̀rọ̀. Yẹ̀sọ̀nà Lúkà, tó bá jẹ́ pé lórí ọ̀rọ̀ case ẹ o, láti ìbẹ̀rẹ̀ dópin o, kò wá sọ wípé kí lọ̀kan lọ́mọ ṣe gan-an. Àwọn tuntun sọ, ìbá má jáde látẹnu ẹ̀. Ó mọ̀ mí o, tó bá rí mi kó má kí mi. Àbí tí máa wá Mọ́ríkàs, kò ní kó má jẹ́ kí n wọlé. Má dẹ́ padà sílé mi. Bọ̀ mo tún tún sọ, mo tún tún sọ, mo tún tún sọ, kò tọ́ sí ẹ lẹ́nu, kò sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n pé ó ti sọ̀rọ̀ yìí rí nínú program tá à ń ṣe tí mo dẹ̀ dá mọ́ ẹ lẹ́nu nínú meeting, àṣe meeting gbà kan, mo dẹ̀ dá mọ́ ẹ lẹ́nu. Mo ní ọ̀rọ̀ yẹn, don't say things like that. Kò dẹ̀ ń ṣèmi nìkan ni mo, brother Abdulrahman náà wà ń bẹ́ńjọ́ náà, á dá mọ́ ẹ lẹ́nu pé kò má sọ bẹ́ẹ̀. Ò bá má sọ bẹ́ẹ̀ o, ò bá má sọ bẹ́ẹ̀ o. Mi ì lè sọ wípé kò sẹ́ni tí ò náwó lórí ọ̀rọ̀ ẹ̀ nínú group, ẹni tí ò náwó náà ara. Ò bá má sọ bẹ́ẹ̀, wàláì, ò bá má sọ bẹ́ẹ̀. Ó ní reason tí mo fi sọ pé ò bá má sọ bẹ́ẹ̀. Èmi ò ń túmọ̀ pé mi ò ń ṣe social media person. Ò bá má sọ bẹ́ẹ̀. Next time, mo fẹ́ kó tó bá lè ṣe, kó padà sórí social media, kó dẹ̀ apologize lórí ọ̀rọ̀ kan ṣoṣo yẹn ni o, pé kí lọ̀kan lọmọ ṣe fún ẹ gan, àbí èlò ló ná, àbí nǹkan kan báyìí. I will appreciate it if you go back and apologize. And tó bá dẹ̀ wù ẹ́ kó má apologize. Ẹ̀wọ̀n ní òjò máa ń pààyàn wọnú ilé kan lẹ́ẹ̀mejì o. Ó lè má jẹ́ ọ̀rọ̀ pé wọ́n múyàn mọ́ o, ó tún lè jẹ́ nǹkan míì o. Mo máa ń sọ ọ̀kan lọ́mọ nínú every family tó bá wà nílé ayé, each every family ní èèyàn bí ọ̀kan lọ́mọ nínú family o. Torí wèrè taná èèyàn fi máa ń ní wèrè ilé o. Honestly speaking, ibi tó bá kù díẹ̀ sí káàtó la máa sọ fún ọ̀kan lọ́mọ pé báyìí báyìí kàṣà báyìí, ẹ jẹ́ ká ṣe báyìí, má jẹ́ ká ṣe báyìí. But ọ̀kan lọ́mọ ò kí ṣẹ́ ní àrífín o. Mo sọ, mo tún tún sọ, tó bá rí mi má kí mi mọ́, kò tọ́ sí ẹ lẹ́nu láti sọ bẹ́ẹ̀ o. Àbẹ́ anybody tó wá wọ̀n kán má kí mi mọ́ o, but kò tọ́ sí ẹ lẹ́nu láti sọ bẹ́ẹ̀. Ọ̀kan lọ́mọ, tó bá jẹ́ ọmọ inú yín ló sọ irú nǹkan báyẹn fún yín kọ́, ṣe fẹ́ bínú tán ni? Ẹ gbàgbé ẹ.
Alájà.
Ọ̀kan lọ́mọ.
Alájà.
Ẹ fi sílẹ̀, ṣe gbogbo ń tẹ́ ṣe.
Alájà, alájà, ẹ jẹ́ n sáré sàn kankan. Ṣé ti rí? Ẹ mọ̀ kí mo ti ń avoid orúkọ báyìí tipẹ́tipẹ́. Mo ti ń avoid ẹ̀ tipẹ́. Ẹ̀yin náà mọ̀ kí mo ti ń avoid ẹ̀ tipẹ́tipẹ́. Ṣé wá rí, mo sọ̀rọ̀ kan, gbólóhùn kan tó sọ yẹn ló múnú bí mi pé kí ni mo ṣe fóun gan níjọ́ ńgbà case òun gan, ṣé mo ná kọ́bọ̀? Ah ah.
Ah!
Sí ẹlẹ́nu.
A ní Ipe ṣé ó ní ṣé mi ná kọ́bọ̀ kọ́bọ̀, ipe ṣe ipe ẹ máa gbọ́, ó ní Alájì Ọlálẹ́mì àti Alájì Bálájì Ọlálẹ́mì kí ló alájà tó ń sọ̀rọ̀ yọ wà nínú gúrùpù náà.
Yẹ̀sánà.
Alájà, mo pa irọ́ kan, ẹjọ́ ẹja mi ti bá parọ́. Alájà, ọ̀tọ́ mú yẹ̀sẹ̀ àlùnọ́kà, ọ̀tọ́ mú yẹ̀sẹ̀ ká ẹjọ́ tó ń tọ́ lọ́hùn, how many hours la fi ṣe meeting?
Ẹlòmíín ṣe máa lọ lé lórí. What are you talking about?
Ah.
Yẹ̀sánà Luka, please don't talk like that again.
Alájà tó ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, alájà tó ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, alájà, má bínú o.
A ní kẹ́ stop ẹ̀.
Oh my God.
Ẹ gbé bẹ̀ yẹn, ẹ gbàgbé bẹ̀ yẹn.
Oh my God.
Ẹ gbàgbé gbogbo ẹ̀. Mo ní kẹ́ gbàgbé gbogbo ẹ̀. Tó bá jẹ́ ọmọ yín ló ṣe bẹ́ẹ̀ sí, àbábúrò yín, ọmọ ìyá yín ló ṣe fún yín kọ́.
Kí ló pọ̀ jù pé mo pè é sí àkíyèsí, ó ṣe mistake nípa ní ìkàyé, mo dẹ̀ pè é sí àkíyèsí, ìjẹ́ kò dẹ̀ ṣàtúnṣe, ó dẹ̀ wá ń tọ́. Ah! Alájà, mo ti gbọ́rọ̀ yín, mo ti gbọ́rọ̀ yín, má worry, ẹ jẹ́ n gbé kọ̀ rẹ̀ lọ.
Mo ní kẹ́ gbàgbé ẹ̀.
Alájà, mo ti gbọ́.
Àwọn èèyàn ti ń ṣe, wọ́n ti ń bá yín sọ. Mo ní kẹ́ gbàgbé ẹ̀. Ẹ má sọ̀rọ̀ lé lórí mọ́ láyé àti láyé sábàdà.
Alájà, mo ti gbọ́ lórí ẹ̀, mo ti gbọ́.